Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Tó, mo kí onílé, mo kálejò, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ti tòní. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Ẹ rí bó ṣe ṣàánú wa, ó fún wa lójú, ó ní a máa fi rí, ó fún wa létí, ó ní a máa fi gbọ́, ó fún wa lẹ́nu, ó ní ká máa sọ kẹ́yìn náà ó máa gbọ́. Wíwá rí èmi àti yín bá ti ṣe jọ ń wora wa yìí, torí pé Ọlọ́run ṣàánú wa ni o. Ọlọ́run ò tí gbẹ̀mí lẹ́nu wa ló fà á. Àwọn kan wà tí wọn ò lè rí wa mọ́ láéláé, táwa náà ò lè rí mọ́. Wọ́n ti wọlẹ̀ sùn, wọ́n ti kọlẹ̀, ayé ti kọlẹ̀, ó ti gbé wọn gbè síbẹ̀. Wọn ò tún wá sáyé ìmọ̀, ó dẹ̀ tún dàlù kíá mọ́. Ọlọ́run tí ò wá tí ka èmi àti yín kún bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àjọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ gbádùn tòní. Síwájú ká tó máa lọ, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí fẹ́yìn tẹ́ ń wò mí lórí YouTube, kí ẹ bá wa tẹ̀ ẹ́. Ẹ̀yin tẹ́ wá wò mí lórí Facebook, ẹ wo ibi tí wọ́n kọ follow sí lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ làwà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn tí ń wò mí yìí, ẹ ṣáà máa bá mi. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́yìn náà follow ẹ̀, kẹ́ ẹ tẹ̀, kẹ́ ẹ dára wa. Bákan náà ní pé ẹ̀yin tẹ́ ń wò wá látòrí Instagram, a wà lórí gbàgede ìmọ̀_22. Ẹ follow wa bẹ̀ náà, ká lè jọ dìkan náà ní pápápá, ká má bá òpó lọ́lé olóró, ká má sọ iléyà, ká má sọ dìlípẹ́. Yorùbá, ọmọ Nàìjíríà lápapọ̀, pàápàá jùlọ àwa tá a wà South, Àmàkù rọ́jú, àkú rọ́jú nítorí pé ohun tójú ń rí yìí ó kọjá bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ olórí wa, wọ́n ti fi hàn wá, wọn ò fi bò mọ́, wọ́n fi hàn wá gbogbo ìgbà ni pé ìtókun àwọn òun náà ni káwọn sá ti dẹ́kun. Gbogbo ariwo tó wùn ẹ́ pa, n tó wùn ẹ́ wí kò kàn wọ́n mọ́. Àmọ́ tó yè mí lẹ́nu ni pé àwọn tí wọ́n jó lórí wa yìí, tílùú yóò bá tòrò, ta ni wọ́n fẹ́ jó lórí lé lórí? Tí Yorùbá ń para wọn, tí Yíbò ń para wọn, tí Haúsá náà ń para wọn, ta ni wọ́n fẹ́ jó lórí lé lórí? Yorùbá ní bọ́dẹ̀ òdùn, wọ́n ní bí ìgbò bí kinní kan òdùn, bóyá bí gbòòrò òdùn bí ìgbẹ́ lọ̀dẹ̀ẹ̀dẹ̀ rí, àbí bí ilé òdùn bí ìgbẹ́ ni kinní kan rí. Bí ìlú yìí ò bá tòrò, fọlọ́wọ́n ọba búra, àwọn ẹni náà lè fa wọn lè ṣe ní pẹ̀lú ìfararọ̀. Àbí kí ni ká ti pè é? Gbogbo àwọn ọmọ wa tó ti tójú bọ́ tí wọ́n wà ní yunifásitì, gbogbo wọn mà wá lé, wọn ò rí nǹkan kan ṣe. Kò sí bóyá wọ́n ń ṣe online program kankan fún wọn ká bá sọ pé ńgbà tẹ wà lé o, ẹ máa bá lecture yín lọ o, online program rárá o. Ta ni ó tiẹ̀ ṣe? Kì í ṣàwọn lecturer tó fẹ́ ṣe náà ni wọ́n strike. Nígbà tí lecturer ò gbẹ̀tọ́ ẹ̀, àwọn yẹn yàrí. Olóṣèlú ò dẹ̀ ready láti fún wọn lẹ́tọ̀ọ́ torí wọ́n fẹ́ dìbò. Ẹ̀rí pa àgbà bó báyìí. Nínú gbogbo àwọn tí wọ́n wá kóra wọn kiri pọ́n fẹ́ dìbò, pọ́n fẹ́ gbé àpótí, àbí wọ́n ti gbá àpótí ní ká sọ, torí gbogbo wọn ni wọ́n ti ra fọ́ọ̀mù tó ti dá padà. 100 million wọ́n sì ti dá padà. Ó wá kù kí wọ́n ṣe primary, kí wọ́n yẹn nìkan lé wa lọ́wọ́ pé nínú party tiwa o, ẹni tá a yàn rèé. Àwa fẹ́ akọ o, ìkan náà tí parties bá yàn lẹ̀ la gbọ́dọ̀ yàn sípò. Ìyẹn bá tán bá kàbò wa rárá. Àwọn tó ń ṣetán láti ṣòdodo, bá a bá rí inú wọn tó tiraka tiraka gba fọ́ọ̀mù yẹn, wọn ò ní jẹ́ ó débẹ̀, wọn ò ní fàálẹ̀ primary. Nígbà party ò bá dẹ̀ ti fàyọ́lẹ̀, kí ló kù? Kò tún wá ṣe pé wọ́n wá 100 million yẹn padà o, pé fọ́ọ̀mù tó gbà torí páàyàn ẹ o, owó ẹ̀ rè rárá, ìyẹn ti gòsì. Ẹ àwọn tí wọ́n ń ra fọ́ọ̀mù yìí náà gbọ́dọ̀ ti rówó ẹ̀. Ṣe bówó tax tèmi àti yín san ni, tí wọ́n sì lọ opportunity láti wà níbi tí wọ́n ti lè bú bó ṣe wù wọ́n, ò ní wọ́n fi rà. So owó yẹn ò jọ wọ́n lójú. Mo sọ níjọ́ kan bí pé ẹnìkan ra fọ́ọ̀mù yẹn tán, 45 billion ló tún kù lákàntì. 45 billion lọ́wọ́ èèyàn kan ṣo. Ẹni wà ní 45 billion lákàntì ẹyọ kan, àkáǹtì mélòó lẹ rò pé irú ẹ̀ máa ní? Èló lẹ́sìn rò pé máa wà nínú àkáǹtì tó kù? Ní tó dá mi lójú ni pé kò lè jẹ́ 1 million ló máa wà nínú àkáǹtì tó kù kó wá concentrate gbogbo owó sínú àkáǹtì kan rárá. Definitely àwọn àkáǹtì míì náà wà tó jẹ́ pé wọ́n lágbára bẹ́ẹ̀. Irú yẹn wá yọ 100 million lẹ́jọ́ lójú. Mẹ̀kúnnù dẹ̀ ń ké lójoojúmọ́. Rice yẹn wálẹ̀ díẹ̀ tẹ́lẹ̀, tó ti gbórí sókè nísìn. Ojoojúmọ́ ni dọ́là ń gbórí sókè gbogbo ìgbà. Òun ò tiẹ̀ fẹ́ gbórí wálẹ̀ náà. Àtìgbà tí dọ́là ti gbórí sókè báyìí, ó ń gbórí lọ sánmọ̀ ni, kò tiẹ̀ ṣetán láti wálẹ̀ rárá. Láìpẹ́ ìlèmi àtàwọn kan jọ sọ̀rọ̀, wọ́n ní gbogbo òṣìṣẹ́ Benin Republic táwọn kó wọlé tó ń bá wọn rògbọ́ ní gbogbo wọn ti padà sílùú wọn. Mo ní kí ló dé? Wọ́n lówó àwa àti Benin ti dọ́gba, owó wa tóbi tẹ́lẹ̀ làwọn yẹn fi wá ṣe rokoroko ń bí tẹ́lẹ̀. Wọ́n bá ti gbọ́ ₦100 báyìí, ó níye sẹ́fà tó jẹ́ lọ́dọ̀ wọn. Wọ́n bá sì ti parí ọdún, tó bá gbowó wọn tán, wọ́n á ní kẹ́ ọ̀kadà, kẹ́ ra rédíò fáwọn. Ẹ̀ bá san 10,000 fún wọn, tó bá máa kó délùú wọn báyìí, kódà Abíọ́lá dé ni. Àmọ́ ní ìsìn, bẹ́ẹ̀ bá san 100,000 fún wọn, Ó bí 999,000, 100,000, bíi 99,000, bíi 99,900 ló jẹ́ lọ́dọ̀ tiwọn. Bíi ìṣirò bíi ₦100 ní 100,000 yẹn máa fi lé nígbà bá máa dọ́hùn. Ṣé yẹn náà fẹ́ wá ṣe Àtìkú kankan bí báyìí? Wọ́n ní gbogbo wọn ti sá lọ tán torí pé owó àti owó àwa àti wọn ó kù tíntín ní báyìí kò dọ̀gba. A ò pé kí ni bẹ́ẹ̀. Nígbà kan, ọ̀gá pátápátá la jẹ́. Kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn? Kí ló ń ṣẹlẹ̀ ńsìn? Kí ló dé ńgbà yẹn? Kí ló dé ńsìn? Ní ìgbà yẹn, a ní lucky àwọn tí wọ́n ready láti fi ara sin ìlú nígbà náà. A dẹ̀ ń jẹ tá à ń gbìn nílùú wa, à ń jẹ tá à ń ṣe nílùú wa. Àwọn iléeṣẹ́ lóríṣiríṣi wá wà nílùú wa tí wọ́n ń produce mọ́tò wa. Mọ́tò tán assemble ń bí ni Nàìjíríà lọ tí assemble ẹ̀. Oríṣiríṣi iléeṣẹ́ mọ́tò la ní tán assemble lẹ̀. So nígbà náà, bàtà tá máa wọ̀ sẹ́sẹ̀, ibi náà ti ń ṣe. Gbogbo lẹ́dà tí wọ́n lò láti Kánò, Kaduna náà ti ń kó wá tó fi ń ṣe bàtà. Àwọn aṣọ wa tá à ń lò, ibi ni cotton ẹ̀ ti wá. Wọ́n import cotton láti ìlú òyìnbó. So gbogbo foreign currency yẹn, owó wa tóbi jù lọ torí pé purchasing power owó ti wá very very big nígbà náà. Ẹ máa gbọ́ ọ̀fadà, Uncle Benz, kìíní kan, ó rice tán gbìn bí gbà náà ni. Kì í ṣe polished rice tí o gbá wá ń jẹ ń bí nísìn rárá. Àwọn oúnjẹ tá à ń gbìn bí, conducive environment dẹ̀ wà fáwọn àgbẹ̀ nígbà náà láti dáko, torí pé àwọn tá a ní lólórí, wọ́n nífẹ̀ẹ́ aráàlú. N tó kan àwọn ni pé báwo nílùú ìṣe máa move forward ló kàn wọ́n gbà náà. Wọ́n ìjàgbọ́n pé káwọn jí owó kó kí billions máa wà lákàntì àwọn, kí wọ́n fẹ́ fi ṣe. Mi ò gbọ́ rí pé nìkan individual ní billions gbà náà. Ṣé Nàìjíríà gan tiẹ̀ ní billions? Torí owó wá wà powerful ju kéèyàn kan kó tiẹ̀ kó 1 million gan sápò nígbà náà. Olóṣèlú tó gbà jù, bóyá ó gba ₦600, 700. Torí mo rántí pé ńgbà tí mi kan ṣe councillor nígbà yẹn, mo rántí pé ₦650 náà pé owó wọn, owó ńlá dẹ̀ nígbà náà. Àwọn tí sìn 650,000 tó wọ́n ń lò mọ́. A ní lucky gbà yẹn, a wà unfortunate ń sìn. Lucky ta nígbà yẹn ni pé aláwọn olórí tí wọ́n ready láti gbọ́ taráàlú, tó jẹ́ pé kí ìlú ìlọsíwájú ló jẹ àwọn lógún nígbà náà. Ọmọ Yorùbá ò máa kọrin páwọn fẹ́ pín. Kódà gbàtà kú region tó di pé a di one Nàìjíríà, tá a di state, tó kó wa kó regional, yet ọmọ Yorùbá ò lóun fẹ́ pín gbà náà, torí pé àti Yíbò àti Yorùbá àtàwùsá, àríra wa bíi equal. Gbogbo wa fúnra wa ní equal right. Constitution tá à ń lò ń gbà yẹn, constitution tààrẹ ò tààrẹ pé ni, kì í ṣe tààrẹ ò yá, kì í ṣe tó gbágbára fún north wípé àwọn lọ̀gá lórí wa. Àwọn northerners ìgbà yẹn, wọ́n ríra wọn bí àwọn làwọn ní population lọ́wọ́ nígbà náà. Wọ́n ríra wọn bẹ́ẹ̀. Àjọ kọ́mọ lùbọ́ ni, because we are fortunate then láti ní olórí tó dáa. Owó wa wá tóbi, ọmọ ọmọ ẹlẹ́ran wa wá jẹran, àwa wà kísà ń gbà náà. Oríṣi ẹ̀fọ́ àwa ọ̀dọ́ ọmọdé táwa ṣe ń gbà náà, ọmọdé tó dáa ni. Àwọn dáyà tá a láǹgbà yẹn, ó mà kọjá bẹ́ẹ̀. Tọ́mtọ́m, níkò, gúdígúdí, mo tún rántí ṣá, oríṣiríṣi ni. Dáyọ̀ onígi ọ̀tọ̀, ìyẹn làwọn ní ìrántí wọn mọ́, tá a máa ya pépà lára ẹ̀ báyìí. Awárí lọ́kọ̀ toríṣi mẹ́ta ní ìpele mẹ́ta. Èlò náà rà gúdígúdí nǹkan àjẹbẹ́yìn jẹ́ ni pure chocolate, because wọ́n gbin kòkó Nàìjíríà gbà náà. Kọfí wà, tíì wà nígbà yẹn, ó máa kí pọ́pọ́ ni.
We are fortunate then, torí pé aláwọn olórí tó nífẹ̀ẹ́ wa, aláwọn olórí tí wọn ò tí ì jàdú sí corruption, aláwọn olórí tó èmi ìmí kú. We cannot proud of two three cars. Wọ́n ìjàjú báyìí gbà náà pé káwọn ra private jet, but now ó di tí wọ́n ra 400 million at the detriment of our university students tí wọ́n rí léèwé lọ. Ìdí rèé tí bàbá Fẹ́mi Fálànà, lọ́ọ̀yà dáadáa tí gbogbo wa ti ń gbórúkọ wọn ti pẹ́, lọ́ọ̀yà rí àwọn tí wọ́n sì kù, tí wọ́n nífẹ̀ẹ́ ìlú yìí, tí wọ́n wá ìsìn lọ síwájú fún ìlú yìí. Bàbá yẹn sọ̀rọ̀, wọ́n nínú gbogbo àwọn táwọn rí tán gba fọ́ọ̀mù yìí, wọ́n ní ẹ gbàgbé ẹ̀ lọ́rọ̀ àwọn gbogbo wọn kò sáfi. Èmi náà dẹ̀ jókòó, mo rò ó, ǹjẹ́ Olúwa dà? Àwọn fídíò tí mò ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ohun tó ń dálé lórí ni pé kí nìdí tí Yorùbá fi láwọn fẹ́ lọ. Àwọn nǹkan tó ń dálé lórí nìyẹn. Mo ti bẹ̀rẹ̀ láti bí bẹ̀rẹ̀ oṣù tó lọ yìí, láti bí bẹ̀rẹ̀ April. Tẹ bá ṣọ́ fídíò mi, ẹ rí pé ohun tó fà á tí Yorùbá láwọn fi fẹ́ pín, ayé wo la gbé sẹ́yìn, ayé wo la ń gbé sìn, kí ló ṣẹlẹ̀ sẹ́yìn, kí ló ṣẹlẹ̀ sìn? Mo fọlọ́run bá búra nígbà tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ bá lọ rìn àjò, tẹ́ ẹ bá dé, ìbá àṣàgò kan òru, ẹ free, kò sí wàhálà. Akálàṣe òkè ilẹ̀ tí ṣú mi fẹ́ lọ lé mi, lọ police station lọ sùn wá tó kódà máa ṣe o. Mo lọ sí Ahmadu Bello University lọ́dún kan gbà mo ṣe wọbẹ̀, mo wá ń bọ̀ ńgbà máa fi dé Abẹ́òkúta, a ti wà níbi aago 12 òru torí mọ́tò wa bàjẹ́ sọ́nà. Police station mo sùn mọ́jú. Kódà wọ́n tún fún mi láṣọ òbora, wọ́n tún fún mi láṣọ òbora nígbà alẹ̀ mọ́ tí wọ́n pèrun. Ọlọ́run bá wa dá ìgbà padà. Nígbà tílẹ̀ mọ́ tí wọ́n pèrun, bá mo tají náà wá fi hàn mí pé bedroom nìyẹn tí bá máa wẹ̀, mo lọ wẹ̀ ńbẹ̀. Mo ṣẹ̀ wá gbẹ́rù wọn lọlé, wọn ò béèrè kọ́bọ̀ mi fún wọn ₦1. Bí bẹ́ẹ̀ bá tìlú òyìnbó bọ̀ sí, ṣé tó bá pẹ́ kó kọjá sí police station kó lọ sùn, ṣó lè ṣe bẹ́ẹ̀ mọ̀? Ìyàtọ̀ ọgbà yẹn àti sin lẹ́ẹ̀rí yẹn. Àwọn ọ̀dí yìí ní àpapọ̀ wọn ní Yorùbá sọ pé ìgbádùn táwọn rí ń gbà yẹn, àwọn fẹ́ padà síbẹ̀. Kíkú ṣe pé àròwó bíi tìgbà yẹn, á sì rówó yẹn, owó yẹn sì wà nílẹ̀ Yorùbá. Wàláì, owó yẹn sì wà. Port wa àgbà yẹn sì wà ń bẹ̀. Odidi bíi two or three ports ló wà lẹ́kọ̀ọ́ nìkan. Tin Can Island wà ń bẹ̀, ilẹ̀ Yorùbá ló wà. Kí náà ń pè Àpápá Wharf, ó wà ń bẹ̀, ilẹ̀ Yorùbá ni. Ẹlẹ́kọ̀ Beach, kíníkan beach, gbogbo Èkó náà wà o. Tá a bá wá sọ airline, at least a máa ka ìlú bíi méjì mẹ́ta tó ní international airport nílẹ̀ Yorùbá. Ó kéré tán, mo lè ka Ọ̀yọ́, mo lè ka Kwara State, mo dẹ̀ lè ka Lagos State tó yẹ pé wọ́n fly international tó dẹ̀ wà nílẹ̀ Yorùbá. The major one, Murtala Muhammed Airport, the busiest ní the whole Nigeria, both local and international. Àwọn bí tá a dẹ̀ ń sọ yìí, billions ni, even if not trillions náà pa lọ́dọọdún. Tó bá jẹ́ Yorùbá ló ń pa ni wọ́n ń ná sílẹ̀ Yorùbá, kí láàrò kò fẹ́ ṣẹlẹ̀? Àwọn ọmọ wa wọ́n á fi dáṣẹ́lẹ̀, wọ́n á ríṣẹ́ ṣe. Àwọn ọmọ wa ró jẹjẹ. Àwọn obìnrin tó sọ̀rọ̀ àwọn daṣẹ́wó ń gbòòrò, Wọ́n á wà ní comfort zone wọn. Àìmọye ọmọ tó ti tó marry tí ò lè marry, ọkọ tó fẹ́ fẹ́ dà, ọkùnrin ò ready, ọkùnrin náà struggle kiri. But ní ìgbà yẹn, ah, wà á marry yìí because ó ti mọ̀ pé tó bá ti lóyún, state ti dáràn. Mo ti sọ gbé aláìmọye ìgbà kí n má tún repeat ẹ̀. Látìgbà àwọn náà tún máa gbé, mo rántí dáadáa sẹ́, àwọn náà tún máa gbé megaphone kiri: tẹ́ ẹ bá ti lóyún, ẹ máa bọ̀ ní general hospital o, ẹ má lọ sọ́dọ̀ àwọn oníṣègùn, ẹ má kúkú kinní kan, ẹ má bọ̀ kẹ́ wá register, ọ̀fẹ́ ní. Wọ́n tún máa pariwo fún ipò ọ̀fẹ́ ní o. Èèyàn bá bólóyún bá máa gba káàdì lọ hospital sí ẹ̀bọ̀ yìí máa fi gbà bẹ́ẹ̀, ọ̀fẹ́ nígbà yẹn. Èyí tí wọ́n pè ní free health services nígbà yẹn, lóòótọ́ lóòótọ́, ó wà gbà náà, ó wà gbà náà. Ẹ lè dé ọ̀dọ̀ wọn lọ́dọ̀ àwọn pharmacy wọn láyé kí doctor prescribe oògùn fún yín kẹ́ wá mú lọ bẹ̀ kọ́ wá ní kò sí láíláí. Èló la fi import ẹ̀? Owó wá tóbi. Ṣùgbọ́n lónìí ńkọ́? Ẹ mọ ìtàn ṣẹ́ dọ́là báyìí. Àfẹ̀sí kí dọ́là má ti máa kanlẹ̀kùn ₦600 tí ò ṣẹlẹ̀ rí, tí mi ò gbọ́ rí láyé.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels25@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Ọlọ́run á ṣàánú ìlú yìí. Wọ́n tó ti gbàpò tí ń sìn, wọ́n tún máa tójú bọlé wa. Owó tó máa ná ti wà ńlẹ̀. Bàbá yẹn sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ máa fìyà jẹ mẹ̀kúnnù káwọn lè máa rí mẹ̀kúnnù mú, kẹ́ lè máa sọ pé àwọn tó lọ gbáyé fún rèé o, àwọn bàbá rere, bàbá kẹ̀ nìyẹn o. Àfikọ́ lọ ń ṣàánú wa. Àwọn tó wá dùn mí tó ń dùn mí fún jù ó ní ọ̀dọ́. The funniest part ni pé wọ́n ní ọ̀dọ́ ni Yorùbá sọ pé ọ̀dọ́ ni wọ́n fi ń koná ogun. Ọ̀dọ́ ni, torí ẹ̀ náà ṣe useless ọ̀dọ́ kọ́dọ̀ má wúlò, so that by the time tí wọ́n bá fi sílẹ̀ méjì tàn wọ́n, wọ́n á ready láti kú síbẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ gbogbo ọ̀dọ́ ló níṣẹ́, ṣé wọ́n lè lọ bọ́dọ̀ tó níṣẹ́ pé fọ́fíìsì ẹlẹ̀ wọ́n máa bá mi tẹ̀lé mi kiri, wọ́n máa lọ sọmọ ọ̀tá lẹ́yìn mi ṣáá dáhùn? Kódà ní bá ti níṣẹ́ tó ń gbowó oṣù, tówó yẹn dẹ̀ tó ná wà láì, kò ní ṣàdúrà kóhùn kú, kò ní fẹ́ kú rárá, kò tí ẹ̀ ní fẹ́ kí nǹkan kan ṣe òun. Kódà irú wọn ló jẹ́ pé wọ́n á wọ̀ tún, wọ́n á wò sí, wọ́n á tún tọ̀ tún wò, wọ́n á tún tò sí wò kan tó fò títì. Ayé ti ń dùn bọ̀tẹ́ tí ò ní nǹkan kan, tí ò gbọ́kànlé nǹkan kan, tó ti rí rẹ̀ bí ẹni tí ò ní future, irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n á rí lò. Lòun náà lọ máa fara gbọgbẹ́ nítorí kán lè fún iye kan. Ẹ wá bí wọ́n pàwọn tó ń ràn yín iṣẹ́ ìbò lọmọ tí wọ́n wà, ọmọ tí wọ́n wà ń lo òyìnbó tó ń kàwé o. Arákùnrin kan dìde ńgbà kan, senator kan dìde ní Senate, mo rántí dáadáa láìpẹ́ yìí, a sì gbé fídíò yẹn wá láìpẹ́ yìí, tó ń sọ pé ẹ jẹ́ káwọn ṣe òfin wípé gbogbo àwọn táwọn bá ti jẹ́ political holder, táwọn ti jẹ́ public office holder, kí gbogbo àwọn ọmọ àwọn ò gbọ́dọ̀ travel out lọ kàwé mọ́, kó jẹ́ Nàìjíríà yìí láwọn ọmọ àwọn máa ti kàwé. Wọ́n fẹ́ẹ́ lu ọmọkùnrin yẹn jọ ẹ̀, mo rántí dáadáa. N tó sọ yẹn, ó da Senate house rú.
Wọ́n yarí gidi láéláé, ó ṣe máa yà lè sọ̀rọ̀, àlè gbarú yẹ, àlè gbarú bill yẹn àtọ̀ kó kọjá first reading. Wọ́n nullify ẹ̀, wọ́n knock it out. Why? Because fúnra ara wọn, they were convinced that Nigeria education is nothing to write home about. Wọ́n mọ̀ pé education Nigeria, irọ́ ń parọ́ fúnrọ́ ni. That is why tẹ́ fi ń rí àwọn half-baked graduates tó ń throw wọn out every year, and they will be claiming that our graduates are not employable. Ta ló sọ wọ́n dà bẹ́ẹ̀? Course ọdún 4 tẹ̀sán ọdún 8 fún wọn. Nínú ọdún 8 ọ̀hún tó máa fi jókòó kàwé ní classroom, ó lè má ju gbogbo ẹ̀, lè má jọdún 2 lọ. Ìtọ́ tó wá jókòó yẹn náà, ẹni mélòó ló yẹ kó wà ní lecture room? Ẹni mélòó ló wà ń bẹ̀? Ṣé environment tó ti gbọ́ lecture ẹ̀, ṣó wà conducive enough? Class lecture theatre tí ò yẹ kó gbà ju student 50 lọ, tí èèyàn 1,500 ń gbọ́ lecture mbẹ́. Ẹ gbọ́, báwo lè fẹ́ rí? Ẹ rí wọn lójú window lọ rẹpẹtẹ. I'm talking from experience. Iléèwé Nàìjíríà mo lọ, first degree, second degree, Nàìjíríà mo ti ṣe. Experience mi mò ń sọ yìí. First degree tí ẹ worst. Ẹ rí àwọn ọmọ lójú window tó máa hang. Ibi tó yẹ kí ventilation ti wọlé sí sára student tó ń gbọ́ lecture, student ti block ẹ̀ pa. Òun náà fẹ́ gbọ́ lecture, owó tẹ̀sán ló san. Student hang, wọ́n á tún sùn lórí ara wọn lójú window yẹn ni. Tó bá tiẹ̀ jàjà ní lucky, tó bá rójú window dùn sí ibẹ̀ náà tí máa fẹ̀yìn àwọn ẹgbẹ́ wọn kọ note. Ṣé wàá ráwọn tó ráyè wọnú ilé, hell ni wọ́n wà. Heat yẹn bí ẹni pé wọ́n lọ import ẹ̀wà tó ń dà sínú hall yẹn ni. Ẹ̀yin tẹ́ ẹ ti lọ léèwé yìí, tẹ́ ẹ lọ higher institution Nàìjíríà, mi ì sọ pàfi, mi ì lè sọ private schools, but àwa tá àròwó lọ private school tó jẹ́ public higher institution la lọ ni mò ń sọ yìí. That was my own experience, and I think and I know wípé the same experience ní gbogbo yunifásitì Nàìjíríà náà ní, ìyẹn public school. Lecture theatre tí ò yẹ kó gbàjẹyọ 50 lọ, every student, ẹni mẹ́ta ni wọ́n ṣe seat fún, èèyàn 100 ló máa jókòó lórí ẹyọ kan. Gbogbo table tó yẹ kí student gbéwèé sí kàwé, kó fi kọ̀wé lẹ̀ tí wọ́n ti kàn síbẹ̀, gbogbo ẹ̀ lẹ́rìí student tí ó jókòó lọ rẹpẹtẹ. Ilẹ̀ ilẹ̀ ńkọ́? Ilẹ̀ ilẹ̀, ilẹ̀ ilẹ̀, mo fọlọ́ búra, Nigeria University, ilẹ̀ ilẹ̀. Àwọn lecture theatre máa ń ní staircase tó fi tó ń gùn gòkè. Gbogbo staircase yẹn, student ló máa jókòó mbẹ̀. Ìwọ̀nba time náà tó tún fẹ́ fi gbọ́ lecture, wọn ò tó ní gbọ́ ní conducive environment, be it state university or federal universities. I am stand to be corrected. I am talking from my own experience. Ọlábísí Ọ̀nàbànjọ University, formerly Ogun State University, a ní RR Rashidi Raji, a ní AA, a ní oríṣiríṣi lecture theatre bíi mẹ́rin márùn-ún la ní. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀ nìyẹn délẹ̀. A ní LTA, a ní LTB, lecture theatre A, lecture theatre B. Àwọn very big, very big lecture theatre ni. In fact, wọ́n bá ní nǹkan ṣe inú ẹ̀ náà máa ń lò. Ẹ wá béèrè pé ní mélòó ló wọ ọbẹ̀ gbọ́ lecture. Bí lecture bí LTA ṣe tóbi tó, bó ṣe tóbi tó, àwa tá à gbọ́ lecture bí àwọ̀ 3,000. Gbogbo wájú ibi tó yẹ kí lecturer tó ẹ̀ẹ́dì, student tí ó jókòó lọ rẹpẹtẹ, a fẹ́ gbọ́ lecture ni. Báwo lèèyàn ṣe fẹ́ assimilate irú condition yẹn? Ẹ̀sìn nǹkan tó ń fẹ́ ṣe sí owó tó yẹ kán fi kọ́ léwé àbí báwo? Ó ti yé yín ibi tó lọ. That is why àwọn tó tó wá jẹ́ lecturer yẹn gan fúnra wọn tó ready láti tọ́jú wọn. Àwọn yẹn wá yarí sìn, wọ́n ní enough.
Kẹ́ máa parọ́ fún wa, kẹ́ máa bá wa bargain látijọ́ yìí. Wọ́n láwọn ò gbà mọ́. Àtijọ́ èmi ti gbọ́njú, mo ti ń gbá ASUU strike o, àmọ́ kò le tó yìí. Nígbà tí Nàìjíríà sì dáa, mi ì gbá ASUU strike rí. Nígbà tó yá, tá a bẹ̀rẹ̀ sí ní wọ one chance, ASUU strike bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Kódà NLC, Nigeria Labour Congress, àwọn náà bẹ̀rẹ̀ sí ní strike action, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ sí? Àwọn ọmọ yẹn wà lé ẹ̀ wá sọ pé rate of crime wá high, ah, high. Wọ́n ti sọ pé idle hand is a tool for devils, is a devil's workshop. Ojú tó bá rolẹ̀, òun náà ni rorẹ́ so. Ojú tó bá dilẹ̀ ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù yálò. Àwọn ọmọ yẹn sì oríṣiríṣi cyber crime ni wọ́n ń bá kiri. Nígbà tó ń fi tó ní nǹkan fi ṣe, wọ́n dẹ̀ lọ́pọlọ yìí, they will use it somewhere. Kò dẹ̀ sí assurance pé táwọn ọmọ yẹn bá graduate, iṣẹ́ tó máa ṣe ti dúró níbo? And yet à ń rí owó fi gba form 100 million. Ọlọ́run á ṣàánú Nàìjíríà o. So àwọn ọ̀dí yìí ló fà á táwọn èèyàn fi sọ pé ó dàbí pé association yẹn is no more working. Ó dáa kó ní kọ́lọ́mú kúkú dọ́mú yẹ́ gbé, kó ní kálukú lọ mójútó ọmọ yẹ́ ẹ̀ gan. Yorùbá bá ń rídìí tó ń rúlu Yorùbá, bí ìlú bá rí bẹ́ẹ̀, wọ́n á tètè kọ́lẹ̀ tó ọ̀dà kan gbẹ́ni ọmọ bíi sí ìyá rẹ̀, ọmọ bíi sóò ti wá, wọ́n á ti tètè bá sọ̀rọ̀. Tó bá jọ́ ọmọ Ọ̀ṣun ló rú lọ́wọ́ ńgbà yẹn, wọ́n á ti sọ fáwọn Ọ̀ṣun pé ẹ pé ọmọ yín níbi tó ti ń pè òun ló rúùlù country wa ló ń ṣòṣì yìí o. Àwọn Ọ̀ṣun á pè. Tó bá dẹ̀ jẹ́ Ọ̀yọ́ ni, tó bá jẹ́ Ògùn ni, tó bá jẹ́ Oǹdó ni àbí Èkìtì, èkéyìí tó bá jẹ́ ń bẹ̀ ní tó fà á nìyẹn. We are unfortunate now láti ní àwọn tí wọ́n tó ń ráyè tiwa, torí ẹ̀rọ jẹ́ pé rate of crime ó wá high sí ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Àwọn èèyàn tí ẹ̀ wà kí ẹ̀ mọ́ rárá. Ọmọ kan náà dáná sun lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n lù pa. Mo sọ̀rọ̀ lórí ọmọ yẹn náà, mo sọ̀rọ̀ lórí fídíò. Ṣe rí kinní yẹn, kì í ṣe religious crisis o. Regional crisis ni. Báwọn region yẹn ṣe máa ń ṣe tiwọn ni. Ó kàn á jẹ́ pé inú ẹ̀sìn ló ti wá ni. Regional ni. Ìṣesí yẹn ò papọ̀, ìrònú yẹn ò papọ̀, torí mi ò rí Yorùbá kan tó máa ṣe bẹ́ẹ̀. So the rate of crime here is just getting too high every day. Ẹ jẹ́ fi kan hàn yín. Láàrin ọjà, láàrin ọjà, èmi wọ́n ń tajà lọ́jà ni, àwọn criminal dẹ̀ ń sá síbẹ̀ débi wípé àwọn intelligent police wọ́n dẹ̀ lọ síbẹ̀, wọ́n recover different kinds of ammunitions. Àwọn ẹni dẹ̀ ń bá wọn wà lọ́jà náà dẹ̀ mọ́ dẹ̀ ń torment wọn ní ọjà yẹn. They recovered a lot of ammunitions, arms and ammunitions. Kì í ṣe ammunitions tó fi ń yìnbọn nìkan, ìbọn fún rẹ̀, arms fúnra rẹ̀ tí wọ́n tó wá tó tún recover ń bẹ̀ nǹkan. That is what is really happening. Mo ń bọ̀, jẹ́ wò.
Oya, bring this thing out.
Take the video. Take, take, take. Put it for video. Put it for video.
No, remove it for remove it for chamber.
On it, See it now.
Oga, remove it for chamber.
Remove it. Remove it.
On it is off.
No, no go make mistake.
I'm coming. I'm coming. I'm coming.
Oga, see cartridge.
Very good.
On it, on it.
Hold it, hold it.
Hold this one very well. I'm coming. I'm coming. I'm coming.
How many guns now?
How many guns?
E plenty now.
See gun now.
Yes, sir.
It's in video now.
See gun. Hey, hey, wait, oh, wait,
Bring it down, bring it down, bring it down.
Wait, excuse me.
No.
This is an operation and a joint operation led by the DPO where we storm where the armed robber.
Can you see the juju?
Yes, even their charms are here. And this time they believe you cannot arrest them, but they cannot escape from the arrest.
Excuse me. Take it, take everything
And you can see a intensive operation led by the divisional police officer Ojo, and whereby there's a breakthrough and some guns and cartridges. Breaking that shit down.
No, don't worry. When we go to don't worry, leave it. When we reach
You can see an intensive operation whereby the divisional police officer Ojo stormed in a hidden area where the armed robbers are hiding. However, it's a successful one whereby guns and ammunition have been.
What? No be talk, talk on. Wait, na to what for back there?
They don't see them. Anybody escape. Anybody
Nobody escape. Okay, they dey inside here. They dey inside here. What?
As you can see, there's a successful one, a breakthrough. Yes, this is the hiding out, a hideout of the criminal, whereby they have been arrested. And I tell you from today, the citizen of Ojo will move freely, as there is no hiding place for criminal again. As Hey, this one is going down. This one is going down.
Gbogbo ọmọ Yorùbá ní tilé toko, ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ìdíje eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá tí Yorùbá Nation yóò kópa nínú ẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè oríṣiríṣi tí a pè ní CONIFA Africa Cup of Nations àkọ́kọ́ irú ẹ̀? Bẹ́ẹ̀ni, Yorùbá Nation yóò máa figagbága pẹ̀lú Pro Arena Sport ní pápá ìṣeré Esco Paris Stadium tó wà ní Johannesburg lórílẹ̀-èdè South Africa lọ́jọ́ 21 oṣù karùn-ún, 21st of May, ní dédé aago 4 ìrọ̀lẹ́. Yìnyín kẹ́ni ó ṣèmí. Ìdí nìyí tí a fi ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Yorùbá Nation Football Federation Board of Trustee members fún akitiyan wọn láti rí i pé wọ́n pe Yorùbá Nation Royal Golden Stars láti kópa nínú ìdíje yìí. Gbogbo ọmọ Oòduà káàkiri àgbáyé, àsìkò ti tó láti parapọ̀ láti ṣe ìwúrí fáwọn agbábọ́ọ̀lù yìí pẹ̀lú ohunkóhun tọ́lọ́run bá fi sí wa lọ́kàn láti ṣe. Ẹ lè wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí lórí ẹ̀rọ ayélujára Yorùbá Nation Football Federation Facebook page tàbí lórí wẹ́bsáìtì wọn www.ynff.org. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ jẹ́ àjọ gbárùkù tàwọn agbábọ́ọ̀lù yìí pẹ̀ládùúrà kí wọ́n lè gbégbá orókè, gbé ògo Yorùbá Nation jáde. Yorùbá Nation á gbè wá o.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Tó ṣé ń táwọn yìí dáa? Gbogbo àwọn weapons tẹ̀rí tí wọ́n kó yẹ, ọjà ni wọ́n ti kó.
ọjà. Ṣó bá play ẹ̀ débi tó ti parade wọn tó jókòó, gbogbo wọn ojú wọn lẹ rí yẹn. Kò sọgbọ́n ẹ̀, they are all youths. Àwọn tó ń ṣe yahoo nǹkan ta ló pọ̀? Ṣe rágbàlagbà kan tí bàbá kan ti wá pé 70 kò lóhùn ṣe yahoo? Rárá, ọ̀dọ́ lẹ́bàá ń bẹ̀. Mo dẹ̀ máa ń tẹnumọ́ kinní kan pé kò sí nǹkan tó fà á. Àwọn ọ̀dọ́ yìí, àwọn ló yẹ kán contribute to the labour force, but when they were not being utilized, devil will utilize them. Tó fà á nìyẹn. Tí ìlú bá ti sọ pé òun ò nídìí wọn, èṣù nídìí wọn, èṣù á máa yá wọn lò ṣáá ni. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Mi rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀ o. Ó sì jẹ́ pé kọ́ ló ń ṣàánú wa. Àwa ọmọ Nàìjíríà, àkúrọ̀jù Yorùbá, lágbára Ọlọ́run, bí tá a fẹ́ dé, Ọlọ́run ti mú wa débẹ̀ ni. Àwa jẹ́ kó ṣojú ẹ̀mí gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀mí náà. Á bá wa láyé láyé àti láyé rere pẹ̀lú ògo Ọlọ́run. Kì í ṣèjà, kì í ṣèta. Mo máa ń sọ ní gbogbo ẹ̀mí ò believe nù ẹ lọ fọ́lé, ẹ fọ́ mọ́tò, ẹ lọ dáná sun police station, ẹ lọ. I will not buy that idea and I will never support such. There are a lot of ways téèyàn fi ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ tó jẹ́ pé at the end of the day, a máa padà win. At the end of the day, a máa padà win, torí pé nǹkan tó kù ò ní pé tọ́rọ̀ ìlú ilé fi settle, ò ní kọ́lọ́múdọ́mù yẹ gbé. That's the only solution. Kọ́lọ́múdọ́mù yẹ gbé ni. Ẹ̀yin ẹ̀rí tí mò ń sọ yìí, nígbà tí Yorùbá tó bá rule Yorùbá, tí Ìgbò rule Ìgbò, táwùsá rule Haúsá, torí pé culture wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìta gbàgbọ́ nú ọ̀tọ̀ọ̀tọ̀. Òkè ẹ̀ sáàpù kan la rí yẹn, ọmọ sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ káàtì ẹ̀ sọ pé lóòótọ́ mùsùlùmí lèmi náà, ṣùgbọ́n èèyàn bú ànábì mi, ó ṣe èèyàn bú Ọlọ́run tí mò ń sìn, ó bú ànábì mi, ó ṣe wá kàn mí o, ó ṣe wá di kí n lọ pọ nítọ̀hún. Ọlọ́run ò yàn mí lámbàsádọ̀ ẹ̀ lórí ilẹ̀ pé máa gbèjà mi ẹni bá ti bú mi. Ẹnu tí mo lè sọ fún tàn ni pé mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́ kó ṣèdájọ́. Ìdájọ́ Ọlọ́run ju tèèyàn lọ o. Béèyàn bá dẹ̀ bú mú ọmọ sallallahu alaihi wasallam, nígbà tí kì í bá ti ṣe mí lèmi bú, tẹ́mi sì ti mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ni, máa fohùn àtẹ̀ṣẹ́ ẹ̀ lẹ́ni. Ìgbàgbọ́ àwa Yorùbá nìyẹn, àbí? Kọ́tsọ̀ tí wọ́n yàtọ̀ sí tiwa. Kọ́tsọ̀ tí wọ́n ni pé bó o bá bú Ọlọ́run, àwọn apá ẹ̀ dànù ni. Nígbà tó Ọlọ́run ràn mí iṣẹ́ pé kí n bóun pẹ́ ní bá bú òun, ṣọ́lọ́n tó ń bú kò lè gbèjà rẹ̀ ni. Wọ́n jẹ́ bá bẹ̀rẹ̀ jà gbígbé báyìí, ee Ọlọ́run ẹ̀ tó máa bẹ́ nìyẹn káànú. Ẹ bá ń gbọ́ ọ̀bẹ nìkan jà fọwọ́ gún gbogbo lé lójú, Ọlọ́run àti ta ni bádẹ̀ jójíṣẹ́ léèyàn bú, ẹgbẹ́ mi kọ́ mo bú. Yóò bá ní kọ́ mọ́ bá dáná ló ṣe ń lórúkọ, ó bá ti dáràn òun ló dá òun ló ní ó tọrọ ẹ. Ìgbàgbọ́ Yorùbá nìyẹn. Tàwùsá yàtọ̀ sí yẹn o. A ṣe wá papọ̀. Bí Ìgbò bá máa káwọn òbí ẹ̀, wọn kò sínú àṣà tiwọn káwọn dọ̀bálẹ̀ kan kúnlẹ̀. Kò tiẹ̀ sínú àṣà tiwọn kọ́ tiẹ̀ respect ò sínú àṣà tiwọn rárá ni. Orúkọ náà ń pe bọ̀dá wọn, orúkọ náà ń pàǹtí wọn. Àwa là máa sọ pé àǹtí mi kinní kan, bọ̀dá mi kinní kan. Àwọn ò àwa là ń lo ẹ̀yin fàgbàlagbà. Orúkọ ní lọ́dọ̀ ti Yíbò, kódà ìwọ náà máa lò fún. Àkàlàṣe àwọn náà ti ń káṣà sí bọ̀dá bọ̀dá kinní kan, daddy is calling you. Ìwọ làwọn ń lò, àwọn kì í lo ẹ̀yin. Bàbá wọn pàápàá ìwọ náà ń lò fún. Bẹ̀tì kọ́ṣọ̀ Yorùbá á tún lo ẹ̀yin fàgbàlagbà, á tún tẹríba, á tún tẹ̀ fún. Kò sí irú ẹ̀ lẹ̀ Yíbò.
Bọ́mọ Yorùbá kú, ó lè ké kú síbẹ̀. Bọ́mọ Haúsá kú, Ọlọ́run ló mú wá ní tiẹ̀. Kọ́tsọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fún wa. Ọlọ́run tó dẹ̀ dá wa pẹ̀lú èdè ọ̀tọ̀ọ̀tọ̀ àti ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀, ó mọ ohun tó gbà lérò o. Bàbá wa sọ pé dandan àfi ká fọ dandan by force kájọ olóńdíwà látẹ̀rí. Ó lè wọ́ọ̀kì ńgbà kan nígbà tí aláwọn olórí tó dáa tí wọn ò rí kan yàtọ̀ sí kan. Ẹ̀rọ àwọn tó wà bẹ́ẹ̀ sí, àwọn tó ríra wọn páwọn máa jẹ gàba ní o, bí Yorùbá ṣe ń yarí o. Mo ń bọ̀, ẹ̀já dókè lọ́hùn, finally mo padà bọ̀.
Ìlera lóògùn ọrọ̀. Àgbà tó ní ìlera ohun gbogbo ló ní. Kí ènìyàn bẹ̀rẹ̀ kó má lè bẹ̀rẹ̀, kárìn kó di yègéyègé, ká dúró kó tún dáa pọn. Ìrònú àròjù máa ń dá wàhálà sílẹ̀ sínú àgọ́ ara ẹlòmíì, kí ọkùnrin máa ró páké páké. BPN Blood Sugar Herbal Mixture ń lo oògùn ìbílẹ̀ eléyìí tá a ti fi tewétegbò pòpọ̀ lọ́nà ti ìgbàlódé fún ìlò tọkùnrin tóbìnrin o. Kí ara ẹni ó wúwo jọ̀kọ̀tọ̀ ti pàdé ọkọ ìyá rẹ̀, ó ti ṣetán láti pòórá o. BPN Blood Sugar Herbal Mixture, ẹ lè béèrè fún tiyín nílé lóko àti lẹ́yìn odi. Àmọ́ bí ó ṣe kàn yín lára ní Sani mọ̀nà wà 08023154496, 08023154496. BPN Blood Sugar Herbal Mixture, ọkọ̀ gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tí ń bẹ nínú ara.
Ẹ káàbọ̀ padà. Yorùbá ní ìlera lóògùn ọrọ̀. Ètò ìlera òun náà ni a gbọ́ iṣẹ́ tí wọ́n jẹ́ fún wa yìí. Lọ́ọ̀yà kan jẹ́ Fáṣọrántì, ṣàgbàgbé lọ́ọ̀yà yìí, mo fẹ́ rántí orúkọ ẹ̀ dáadáa ni o, Délé Fáṣọrántì. Lọ́ọ̀yà yìí máa sọ ọ̀rọ̀ pàápàá jùlọ lórí tó ń ṣẹlẹ̀ lórí ààbò nílùú tá a wà yìí. Ẹ mọ̀ pé mò ń sọ fún wa pé a wà fortunate ńgbà kan láti ní àwọn olórí tó dáa, àmọ́ nísìn a ti wà unfortunate láti rí àwọn jẹgúdújẹrá lólórí, láwọn tó jẹ́ pé kò sí tó kàn wọ́n pẹ̀lú tó ń ṣẹlẹ̀ sílùú, kó sá tó máa ṣẹlẹ̀ sáwọn àtàwọn ẹbí àwọn nìkan ni wọ́n rò. Ẹnìkan béèrè níbi ìjẹta, mo wo program kan, mi mọ ibi tí mo ti wò mọ́. Ó ń béèrè pé ìwọ tó ló fẹ́ jọ lórí, ó ní nawọ́ sẹ́ni méjì mẹ́ta tí ayé ẹ̀ ti dá látọwọ́ ẹ̀. Ó ní, "I am not talking of your immediate family o." Ó ní bẹ̀tẹ̀ tó mọ̀ rí rárá, tó jẹ́ pé true ẹ láyé ẹ̀ fi dá, lọ́nà ẹ̀ fi ṣí, lọ́nà ẹ̀ fi là. Ó ní ẹ dárúkọ ẹni méjì, kò sí tó kàn wọ́n. Àbí kí opportunity tún yọ, kó jẹ́ pé àwọn ọmọ wọn náà máa fún lẹ́tà lọ́bẹ̀. Ṣùgbọ́n tíṣẹ́ agbèrò bá yọ, níṣẹ́ àwọn tí wọ́n ń tètè rí kúhe bá yọ, wọ́n á pọ̀ ọmọ mẹ̀kúnnù sígbà ẹ̀. Àwọn ọ̀nà kan wà tẹ́ ẹ̀ lè rìn tó yẹ pé suicide mission níbẹ̀ bá rìn bẹ̀ ní Nàìjíríà tàwa. Barrister yẹn, Délé Fáṣọrántì, wá sọ̀rọ̀ nípa ẹ̀ pé àwọn ibì kan wà o tó yẹ pé bẹ́ẹ̀ bá korí bọ̀. Àwọn náà sọ̀rọ̀ lórí ìjọba tó wà bẹ́ẹ̀ àtàwọn tó jó lórí wa. Mo ń bọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Today. I cannot travel 50 kilometers outside the Abuja city limits without armed escort. And where is the nation's capital? Kaduna, which is more or less the capital for the military infrastructure. You can't travel there by road. You can't travel there by air. You can't travel there by rail. And in this country today, you would think that the only problem Nigeria has, Yele Sowore, Nnamdi Kanu, Igboho, these are the problems of Nigeria. Vast part of Nigeria have become ungovernable for the Nigerian state. People are paying taxes to bandits who are actually terrorists. But they are still talking as though Kukah, but Bishop Kukah was fishing facts out of fiction. Reality is that Each and every Nigerian, particularly those domiciled in the northern part of Nigeria, live with the reality of insecurity on a daily basis. It's their living reality. So when the government spokesperson comes out and attacks someone like Kukah, and I must say that someone like Reverend Hassan Kukah, I've never met him before. But he's one of those people, you might disagree with him, and I do have a lot of disagreements with his position sometimes, especially in his belief that you can somehow reform this place without doing a root and branch thing with it. But at the end of the day, you cannot quarrel with the sincerity of his criticisms and his position. And to then have men who are denying what is before all of us that we can all see and say that, so what if they brought 100 Super Tucanos? How does it change the fact that Commodore Olawumi was on here? He said they have given names of Boko Haram sponsors to this government since 2018 or thereabout. Up till today, not a single one of those persons have been named in public or have been prosecuted. Up till today. The UAE handed list of Boko Haram sponsors to our Attorney General. What has he done with it? But he was very quick to start talking about the sponsors of Sunday Igboho. They were quick to begin to slam terrorism charges on Omoyele Sowore. On look, the reality is that this government is not interested in fighting banditry because it is complicit in the mess. It pains me that I'm being forced to quote a person like General Abacha, but I do recall him saying something to the effect that if insurgency goes beyond the 24-hour ban, the government is involved. I don't think it is beyond the pale to ask this government to simply tell us what it is that it knows that is already in the rumor mills that the rest of Nigerians have not been clued up to. At least the terrorists were unambiguous in saying that the president knows their demands. It is only right that those of us who are paying the price in blood and tears on a daily basis should also be allowed to know what it is, what debt has been owed that is unpaid. The Yorubas have a proverb, and I think I'll close this part of the question with that. They say that ẹni tó sùn là ń jí, ẹnìkan ò kì í jí apirọ́rọ́. You do not wake the person who is pretending to be asleep. The only thing this government has done successfully for 7 years is to pretend to be securing the lives and properties of Nigeria. If you are talking about Americans refusing to hand you Super Tucanos, have you considered the fact that as at 2017, the Air Force went and bombed the refugee camp? These are all the kind of atrocities that the Americans look at beyond their own narrow selfish interests to justify withholding security systems from us, because we have an appalling human rights record, especially our armed forces. I can speak to that because of Lekki. I can. The Lekki toll gate is sufficient for me to speak to that. There is a panel of inquiry that has said that our armed forces killed innocent civilians with protesters holding flags. So do the Americans require more excuses to meet their own strategic goal? I can't blame the Americans. We are the ones who need to decide what it is that is in our own strategic selfish interest. Ukraine, tiny Ukraine, is showing the world that you sometimes presume too much when you think you know it all and you have all the indices in your hand. The way we are, the president and the entire security forces, and I cannot blame the security forces because they take their cue from the commander-in-chief. The commander-in-chief is complicit in this mess.
But
Ẹ jẹ́ abẹ lọ́hùn fún security. Bàbá tiẹ̀ máa gbàgbé ẹ bá tiẹ̀ ṣe wà papọ̀ náà, àní kọ́ má pa wá kó tó tó gbà náà, kọ́ lọ́ má jẹ́ àárẹ̀ ọ̀ràn, kọ́ lọ́ máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Àbí oríṣiríṣiríṣi ló wà káàkiri o. Boko Haram, herdsmen, nìkan mẹ́, oríṣiríṣi ni. Ká tó wá sáwọn ritualist, àwọn tó ń jíyàn gbé, tó ń fìyàn ṣòwò. Bẹ́ẹ̀ wá wá lọ́wọ́ àbọ̀ tó ń yà mí lẹ́nu ni ọ̀dọ́ là ń bá ń bẹ̀. Bí ti ń bẹ̀rẹ̀ náà rèé, wọ́n rán wọn léèwé, wọn rí léèwé ọ̀hún lọ. Yóò dẹ̀ nìkan má gbowó owó school pè lọ́wọ́ àwọn òbí o.
Wọ́n á gbowó school pé lọ́wọ́ àwọn tó ń san school fees. Wọ́n á sọ pé ẹ̀bá dẹ̀ máa ríwèé ọ̀hún kà kò káyé. Èyí tí mò ń sọ ni pé àwọn ọ̀dọ́ wa, kò sí àmójútó fún wọn rárá. Tó bá yá, I need the youth are the leaders of tomorrow. Ń bò wọn náà fẹ́ lead pẹ̀lú half education. Kò sí research program mọ́ ní tertiary institutions wa káàkiri. Wọ́n máa ń ṣe train the trainer ńgbà kan. The lecturers will go for research, wọ́n á lọ sí abroad, wọ́n á lọ wọ́n ti rí salary gbà náà fẹ́ràn l'abroad wọn. Insecurity is now the order of the day. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wo, Ọlọ́run á ṣàánú wa. Ẹ jẹ́ á máa lọlé, ká má kú àdúrà, ká má fàdúrà sílẹ̀. Mo mọ̀ pé tó bá yá, Ọlọ́run máa yọ̀ǹda wa jẹ́jẹ́, ó dá mi lójú. Ṣùgbọ́n ká ṣe sùúrù, ká má jẹ́ kó dogun, ká má jẹ́ kó dọ̀tẹ̀. Barrister ó ní ká sọ̀rọ̀ yìí tù bí nù bí bọ́rọ̀ kọ́rọ̀ yìí máa dogun, kó má kó bí ò ṣe ní ìdọ̀tẹ̀, kó tó di no victor, kó tó di no vanquish bí ìtọ́jọ́ sírí. Ẹ̀kọ́ gbígbóná lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò sùúrù ló ń fẹ́. Káwúsá pé Ìgbò, kí Ìgbò pé Yorùbá, Yorùbá pa Haúsá wá, kájọ fọ́ kóra kó yéra wọn. Àbálò ikọ́ ń gbà ẹ̀, mo rántí bóyá The Truth àbí kankan ló pe title cassette. Ẹ wò gbà Barrister ti sọ̀rọ̀ yẹn, ẹ wò gbà tó ń ṣẹlẹ̀, gbà tó kọrin yẹn kò worst tó yìí gbà náà. It was bóyá 1995 ló kọrin yẹn, I could remember. And 95 yẹn, ha, bí irú ìgbésí ayé yẹn bá padà wá sí, à máa yọ̀ ni. Èlò ní rice gbà náà? 90 mo sọ mi ní 2000. Èlò ní rice? Bóyá ní gbogbo àpò rice, bóyá ló wọ 2000 time yẹn, or let's say 3,000, at worst 4,000. Kò tí ẹ̀ wọ̀ tó bẹ́ẹ̀, kò wọ̀ tó bẹ́ẹ̀. Ní 2013, 2013/14, èmi sì tako rice and it was 7,000 then, tó wọ 30,000 sí. Look at the difference. Èlò náà ta ké gàrí? Mẹ̀kúnnù cannot fumble of three square meal anymore. Àwọn kan dẹ̀ ń jẹ wọ́n dànù. Some are murmuring, some are celebrating, some are crying, while some are jubilating every time. That is the kind of caliber star wà nílùú yìí sìn. Ṣẹ́rí pọ́lọ́ nìkan ló lè ṣe. And the only solution to it is, ẹ jẹ́ kí Yorùbá gbọ́ mú ẹ, ẹ jẹ́ kí Yíbò náà gbọ́ mú ẹ, ẹ jẹ́ kí Haúsá náà gbọ́ mú ẹ. Beside that, mo gbé ntòkù mi, ó dàárọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you're one in a million.